Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Òun ló sún débẹ̀. Ṣé ní ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹlòmíín kàn ń gbọ́ pé àbóyá ó fẹ́ bú lágbá. Ọ̀rọ̀ àlàyé ni, àti pé ó yẹ ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀ pé tó o bá ń ṣiṣẹ́ bí gbígbẹ̀yìn ìyá Lizzy ṣe rí, ìyá Lizzy Anjorin ṣe rí, gbígbẹ̀yìn tiẹ̀ náà ṣe máa rí nìyẹn. Tó bá ti ń ṣiṣẹ́ bí ìgbẹ̀yìn ìyá Lizzy, wàá fi wò ó pé gbogbo ìgbà tó bá ti fẹ́ máa ṣiṣẹ́ ẹbí, máa rántí ìgbẹ̀yìn ìyá Lizzy, ìyá Lizzy Anjorin. Gbogbo ìgbà tó bá ti fẹ́ ṣèkà, rántí ìgbẹ̀yìn ìyá Lizzy Anjorin, bóyá ìwọ náà ò ní ṣèkà. Wọ́n wo bí ìgbẹ̀yìn ìyá ẹ̀ ṣe rí. Ó wá tún wá fi ọmọ kan lẹ̀ láyé, ọmọ yẹn náà ò tún nísinmi. Òun wáyé, ó wáyé wá pasán, kò mú nǹkan kan, kò tiẹ̀ fi orí palẹ̀ láyé pé ah, nǹkan báyìí lòun wá ṣe láyé o. Ó wá tún wá fi ọmọ kan lẹ̀, ọmọ ẹyọ kan, kò pé méjì o. Ọmọ yẹn náà ò tún wá nísinmi. Ẹ jẹ́ á gbọ́ lọ síwájú.
Ìrìn àjò téèyàn rìn. He took me to an herbalist. They cut my hair. Wọ́n gé irun mi. Gbogbo aṣọ tí mo wọ̀ débẹ̀, wọ́n ní kí ọ̀tá mi bọ́ sí òwò.
Ó ní ẹ wò, ẹ má bínú, ẹ fún mi one second, mo mọ nǹkan tó fa. Aha. Mo ní tí o bá ti ń ṣiṣẹ́ ẹbí, ṣe ní àwa akẹ́kọ̀ọ́ ni and case study, ohun tá à ń lò láti fi kẹ́kọ̀ọ́ lálẹ́ yìí, ìgbésí ayé ìyá Lizzy Anjorin, ó wà lára ẹ̀, ó wà lára nǹkan tí a fi ń kẹ́kọ̀ọ́ pé tí o bá ti ń ṣiṣẹ́ ẹbí, iṣẹ́ ẹbí tó o bá ṣe, wàá gbà o, wàá gbà kó o tó kúrò láyé. Àwọn kan tún wá wà tó yẹ pé lẹ́yìn tí wọ́n bá kúrò láyé, wọ́n á tún gbà á, torí wọ́n á tún fọmọ́lẹ̀ láyé. Ẹ wo Lizzy Anjorin sìn, lẹ́yìn tí ìyá ẹ̀ ṣiṣẹ́ ẹbí tó kúrò láyé, ó wá kúrò láyé, ó wá fi ọmọ kan lẹ̀ láyé. Ọmọ yẹn náà wá nísinmi, kò nísinmi. Ẹ imagine, òun ló jẹ́ pé ẹ tó o bá ti ṣiṣẹ́ ẹbí, wàá gbà kó o tó kúrò láyé. Lẹ́yìn tó o bá kúrò láyé náà, wàá tún máa gbà á, ó sì ń gbà nínú kòtò, torí ọmọ burúkú tó filẹ̀ láyé yìí. Tá a bá sọ̀rọ̀ sí ìyá ẹ̀, ọmọ burúkú yìí náà ni ó fà á tá a fi ń fi kò ń ṣe àbí ẹlòmíì, èpè ni wọ́n á máa fi rán yẹn pé kò dẹ̀ ní dá fún ìyá ẹnu kòtò, látara pé ìdààmú tó filẹ̀ láyé lẹ́lòmíì fi ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ a gbọ́ ọ̀rọ̀ ẹ̀ lọ.
Aṣọ funfun lọ̀tá mi fi sùn níbẹ̀.
Ó ní nígbà tí òun débẹ̀, ó mú sáwọn èèyàn lórí ni o. Ó ní wọ́n gé èékánná òun, wọ́n fárun òun, wọ́n fún òun láṣọ funfun kóun lò. Meanwhile, tó bá jẹ́ pé ẹni tí wọ́n fẹ́ lò, babaláwo ò ní kó máa sọ fún yín pé sórí eléyìí, owó wà lára eléyìí, sórí eléyìí, owó ò sí lára eléyìí, tó bá fẹ́ lò báyìí. Babaláwo ò ní ká ní ẹni tó fẹ́ lò ní tí wọ́n ti plan pé a fẹ́ lò ní o, tó bá ti rọra mú wá, ṣáà rọra mú wá, tó bá ti wọlé báyìí náà ni wọ́n á ti ṣètò ẹ̀. Ṣùgbọ́n nítorí pé ó fẹ́ parọ́ fáráyé bọ́n, irrespective of pé ó fẹ́ parọ́ fáráyé, irọ́ yẹn ò wọlé o. Ṣùgbọ́n nǹkan tí àwa nílò ní pé gbogbo.
Nǹkan tó kó jọ yìí, ẹ ṣá mọ̀ pé mo sọ̀rọ̀ ń pa yahoo yahoo tí ó ń ṣe píkà fún yahoo. Díọlá kò sọ̀rọ̀ ń pa Desmond, á sọ ń jọkàn torí ọ̀rọ̀ sì máa débẹ̀ ń jọkàn. Torí èmi tí mò ń sọ̀rọ̀, mo kò ń ṣe pé orí mi dàrú o, mo mọ̀ nǹkan tí mò ń sọ o. Àwọn èèyàn tí wọ́n dẹ̀ ti ń bá mi bọ̀ tipẹ́, wọ́n mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Àwọn tí wọ́n ń gbé London, bí wọ́n ṣe rí Desmond, mo mọ̀ South East, ọmọ onídán ni, ọmọ onídán ni. Wọ́n mọ̀ pé nǹkan tí mò ń sọ, mo right. Desmond fún rẹ̀ tó bá ń gbọ́, mo mọ̀ pé á ti gbọ́ mi one or two times ṣá. Òun náà mọ̀ pé nǹkan tí mò ń sọ, mo mọ̀ nǹkan tí mò ń sọ. But unfortunately, èmi ò ní problem pẹ̀lú Desmond, but ó kàn jẹ́ pé Desmond tó ń ṣe yahoo, òun ló mọ̀dí tó fi ń ṣe yahoo, ṣùgbọ́n ọmọ yìí náà ló kó jáde bí ọmọ ọjọ́ 8. Òun ló kó jáde, òun ló kó jáde. Ṣé tá a bá sọ̀rọ̀ yẹ́ ẹ̀ ń sìn, òun náà ló kó yẹ́ ẹ̀ jáde. Ó ti sọ̀rọ̀ pàjẹ́ fún wa, ẹni kó wá sọ̀rọ̀ Desmond fún wa pé Desmond, yahoo tó ń pè é kó máa ń ṣe yahoo, ẹnjíníà máa ní London Bridge. Ẹni kó sọ, kò lè sọ, torí tó bá sọ, màá tún gbé nǹkan mi wá. Ẹ gbọ́, ẹ̀rù á bà á pé báwo ló ṣe mọ kínní. Ṣùgbọ́n kò ní lè sọ. Lára ẹ̀rù tó ń bà ní pé kò tún kò mọ àwọn nǹkan tí mo ní lọ́wọ́ nípa Desmond, kò mọ nǹkan tèmi àti Desmond jọ sọ. Kò ní lè ṣe kí ni, kò ní lè sọ. A ní ọjọ́ kìíní àná tí mo dẹ̀ béèrè nígbà tí ọ̀rọ̀ pàjẹ́ wá, ẹ tún ń fi red capsule lẹ̀ ni. Kò ń ṣe red dead ló yẹ kẹ́ ẹ filẹ̀, èyí tó yẹ kẹ́ ẹ fi send star, red dead lẹ́ ń filẹ̀ yẹn, ọmọ kàtá. Ẹ rí wá, ọmọ kàtá ni. Ẹ má tẹ red dead, ẹ má send star, star ní kẹ́ máa send. Ẹ wo, ẹ̀yin ẹ máa tẹ love jàre, abẹ́ ìgbádùn ṣó yìí ni ká kú pa ká máa lọ. Ṣé ká pa ká máa lọ ni? Ẹ bá tẹ love and like. So ó gbé ọ̀rọ̀ yẹn wọlé bí ìgbà tó jẹ́ pé pé tí màá mi gbọ́, màá mi fẹ́ sunkún pa. Màmá ẹ̀ ò sunkún kankan, màmá ẹ̀ ò gbọ́ nǹkan kan nítorí pé lára èròjà ni màmá ẹ̀ wà. Lára èròjà tó fẹ́ fi ṣòwò ni màmá ẹ̀ wà. Òun mo fi sọ níjọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ pé ìyá tó ò tọ́jú nígbà tó wà láyé, ó wá kú tán, ó wá gbé, ó wá ṣe frame, ó wá gbé síbi orí. Ó ṣe frame, ó wá gbé síbi orí. Ibi orí tó gbé sí yẹn, kí ni ìtumọ̀ ẹ̀? Ọ̀dọ̀ Lizzy mo ti máa rí pé wọ́n ṣe frame, ó wá gbé síbi bẹ́ẹ̀dì gangan. Ara ògiri ni wọ́n ń gbé frame sí, kò ń ṣe bí bẹ́ẹ̀dì gangan. Kò tọ́jú ẹ̀. Òun ló fi jẹ́ pé ńgbà tí ìyá yẹn kú sẹ́ ẹ̀, the first thing tí ńgbà tí bàbá Lánrè sọ fún pé ìyá yìí ti kú o, ó dẹ̀ rẹ́rìn-ín, ó dẹ̀ cut fóònù mọ́ bàbá Lánrè létí. Ẹ jẹ́ àmà gbọ́ lọ.
For this, wọ́n wá fi pilẹ̀ ọ̀rọ̀.
Ó ní gbọ́ nǹkan tó wí o. Ó ní wọ́n sọ aṣọ funfun mọ́ òun, wọ́n fi pinlẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tani ni wọ́n fi pinlẹ̀? Wọ́n gé èékánná òun, wọ́n fá irun òun àti tabẹ́ àti ti abíyá, wọ́n wá fi pinlẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ wo, ọ̀rọ̀ wo ló fi pinlẹ̀? Because ó yẹ ká máa béèrè question bá a bá ṣe ń sọ̀rọ̀. Ó yẹ ká máa ọ̀rọ̀ fún ta ni. Àti pé ẹ má gbàgbé pé bí ọ̀rọ̀ yẹn ṣe lọ gangan kọ́ nìyẹn o. Right? Bí ọ̀rọ̀ yẹn ṣe lọ lóòótọ́, òun àti Pajé jọ lọ látara pé òun fẹ́ ṣògùn owó. Ó fẹ́ ṣe ògùn owó. Wọ́n wá jọ lọ lóòótọ́. Òun wá padà lọ bá babaláwo lẹ́yìn. Bí mo ṣe gbọ́ gan, ó dàbí ó tún bá babaláwo sùn gan. But mo ò gbọ́ bẹ̀ yẹn dáadáa. Èwo tún ni you are bullying innocent people? No, à ń sọ true life story là ń sọ. Èyí tí mo fi ń sọ yìí, ọ̀rọ̀ àgídìgbò ló yẹ kó ti gbẹnu sí Mike. Ọlọ́ládé Williams kò ń ṣe bully, ìrírí ayé là ń sọ. Kò sẹ́ni tí wọ́n ń bully ń bì. Tó bá jẹ́ Lizzy, àwọn ará Facebook mọ̀ pé kò sẹ́ni tó ń bully ẹ̀. A kàn ń sọ true life story. Ìwọ náà jókòó bí àwa arọ́gbọ́n ń bẹ̀. Ó dàbí èèyàn kan ní, ah, he supposed to sue him. Ah, mo ní kó gba kó tètè gba ilé ẹjọ́ lọ. So nínú ọ̀rọ̀, mo ní ọ̀rọ̀ fún ta ni wọ́n fẹ́ fi pinlẹ̀ ọ̀rọ̀ fún ta ni? Fún ẹni tó sọ pé òun fẹ́ ṣògùn owó. Torí nínú ọ̀rọ̀ Pajé tí a play, no one lè distract me, máa padà sórí track. Pajé ní nǹkan tó ń wá nínú ayé ó ju nǹkan tó ń wá lọ, torí púpọ̀ nù gbà owó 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 owó. And ọmọ tó bá dẹ̀ ń wá owó tó jẹ́ pé gbogbo orí ẹ̀ owó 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 ni, á ṣe anything láti rí i pé òun owó yẹn wà. Gbogbo nǹkan lá ṣe tá a rí i pé owó yẹn wọ́n wọ́ àwọn ọmọ yahoo ń sìn, for example, nígbà tí wọ́n jẹ owó mọ́ gan. What's going on there? Okay. Nígbà tí wọ́n jẹ owó mọ́, kí ni wọ́n tún ṣe? Wọ́n tún fi oògùn sí oògùn. Wọ́n fi oògùn join ní ẹ̀. Kódà at a point gan, ìwọ tó o bá jọ̀rẹ́ wọn, tó o bá ṣe yahoo, wọ́n ready láti lò ẹ́. Ẹ yá continue.
Ní kó fẹ́ rà fún nínú kádàrá ọ̀tá tèmi, wọ́n lọ
Ó ní
rà fún òun.
Ó ní máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ó nígbà tóun débẹ̀, ó ní wọ́n fá irun òun, wọ́n gé èékánná òun, irun orí nìkan kan àti tabẹ́ àti tabíyá. Ó ní wọ́n wá fi aṣọ funfun òun bọ́ gbogbo aṣọ òun, aṣọ funfun lọ́wọ́ àfi wé òun. Kí ló tẹ̀lé ọ̀rọ̀ yẹn? Ó ní wọ́n ní wọ́n fẹ́ rà fún nínú kádàrá òun. Wọ́n fẹ́ rà fún nínú kádà nínú Kádàrá òun wọ́n fẹ́ rà fún Pajé. Kí nìyẹn tún ń sọ fún ẹ ń bẹ̀ yẹn? Ó ń sọ fún ẹ pé kò ń ṣe pé ẹ Pajé lọ fi ṣògùn owó, wọ́n jọ lọ ẹ òun ló request, wọ́n wá jọ lọ. So tó bá ní wọ́n fẹ́ rà fún ẹ, tó bá ní wọ́n fẹ́ rà fún, bákan méjì ló máa ń, nǹkan kan ló máa ń ṣẹlẹ̀. According to Lizzy, ó ní nítorí pé wọ́n wò pé òun ní ajé púpọ̀ lọ́wọ́, Pajé ò ní ajé púpọ̀ lọ́wọ́, wọ́n dẹ̀ fẹ́ fẹ́ra wọn, wọ́n á wò pé ok, ẹ jẹ́ transfer current láti bí ẹ kó mú eléyìí náà kó lè papọ̀ mọ́ra wọn. Tí wọ́n bá ní wọ́n fẹ́ rà fún, ìtumọ̀ ẹ̀ ni wọ́n fẹ́ rà fún. Gbọ́ ọ̀rọ̀ yẹn o, Yorùbá ní o, kò ń ṣègùn là ń sọ o. Ó ní wọ́n fẹ́ rà fún nínú tòun. Ṣé ọ̀rọ̀ yẹn, gbólóhùn yẹn, ṣójọ ẹni tí a ó fẹ́ lọ fi ṣòwò tó mọ̀ọ́mọ̀ gbé lọ? Nǹkan tí mo fi sọ pé láàárín àwọn méjèèjì, consultation ni. Wọ́n bá babaláwo sọ̀rọ̀ pé nǹkan báyìí la fẹ́ ṣe o. Babaláwo dẹ̀ béèrè lọ́wọ́ àwọn Ọ̀rúnmìlà pé Ọ̀rúnmìlà, àwọn ọmọ ẹ ni wọ́n wá síwájú yìí o, ok, ẹ kí ló rí o? Ọ̀rúnmìlà dẹ̀ sọ nǹkan tí nǹkan tóun mọ̀. Ok, ẹ a máa fa current láti bí current owó sáré eléyìí. Nǹkan tó Ọ̀rúnmìlà sọ nìyẹn. Òun la fi ń sọ pé ọ̀rọ̀ tó ń sọ, ọ̀pọ̀ èèyàn tó àwọn tó ń tẹ̀lé wọn lè má ní làákàyè, ṣùgbọ́n àwa tá à ń gbọ́, àwa kan wà á ń gbọ́, bá ṣe ń gbọ́ là ń process ẹ̀ immediately. Méjì làwọn èèyàn, àwọn nǹkan bá ṣe ń gbọ́, ó ń process straight. Àwọn nǹkan bí wọ́n ṣe ń gbọ́, wọ́n gbọ́dọ̀ ronú pé wait, jẹ́ n kọ́kọ́ ro nǹkan tó sọ náà. Bọ́lọ̀ ń ṣe dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó ní wọ́n fẹ́ rà fún nínú ajé òun. Ok, à ń gbọ́.
Bàbá yẹn ní díẹ̀ làwọn máa gbà, díẹ̀.
Ó ní bàbá yẹn ní díẹ̀ làwọn máa gbà, ó tún fi Yàsín sí, ọmọ àlè. Ó tún ní bàbá yẹn ní díẹ̀ làwọn máa gbà, Yàsín, ó tún fi Yàsín sí, à ń gbọ́.
Yàsín.
Yàsín ẹ.
Yàsín.
Yàsín.
Má fún mi Glass mo bẹ́ẹ̀ ni.
Ẹgbọ́.
Bàbá yẹn ní àwọn fẹ́, bàbá yẹn ní because ìgbà tó ń wo ajá wa méjèèjì pé dòun ló mú mi wá o. Tẹ́ bá lọ wo nǹkan tí Pause and Ponder sọ yìí.
Dúró, má ti sọ̀rọ̀ Pops and Ponder, kò gbẹ́nu òṣì ẹ sọ́hùn, olóògùn owó. Ọlọ́run ló mọ iye ọmọ tẹ́ ẹ ti pa lórí oògùn owó yìí. Gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ó ní bàbá yẹn ní dó òun ló mú òun wá o. Ó ní ṣùgbọ́n wọ́n ní ajé ju òun lọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó ń smooth díẹ̀díẹ̀, ó ń try láti fi rọ́ sí i láti rí i pé kó lè balance. Ó ní dó òun ló mú òun wá o. Ṣé rí ibi tó o ti máa mọ̀ pé ó ń pa irọ́, bóyá ní Yàsín, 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 wàdúwé yàdúwé, irọ́ ló ń pa. Ó ní bàbá yẹn ní dó òun ló mú ẹ wá o, ṣùgbọ́n ẹ ajé tiẹ̀ pọ̀ ju tòun lọ, a máa wá transfer monetary current from Lizzy Anjorin to Paje. Jágbọ́ lọ.
Ẹ jẹ́ kí n máa kà lọ kí n tó sọ sórí. Ẹ rí pé Azeez Bámidélé, òun ló mọ babaláwo yẹn.
Ó yá, kà. Ẹ Àjiyàn.
Òun ló mọ.
Azeez Bámidélé mọ babaláwo, àjiyàn. Èyí tá à ń sọ ní pé oṣoògùn owó. Azeez Bámidélé ó mọ babaláwo, yes. Ìwọ dẹ̀ sọ fún pé mo fẹ́ ṣoògùn owó, sì mú ẹ lọ sọ́dọ̀ babaláwo. Òun mo fi sọ pé ẹlòmíì èébú ló máa máa bú iṣẹ́ èkó jókòó Kó máa gbọ́ ìrírí ayé, ìrírí ayé lélẹ́yìí. Tó yẹ pé Tóyìn Aimakhu gan ó lè fi kọ fíìmù. Àwa fi ń kọ̀wé lọ́wọ́ báyìí. Àbí Ìyábọ̀ Òjó náà kó fi kọ fíìmù. Wọn múyàn sí fíìmù yẹn á dẹ̀ tà. Ìrírí ayé, true life story lélẹ́yìí. Òun ni pé Lizzy ṣoògùn owó, true life story ni. Kò ń ṣe Àràbù, kò sẹ́ni tó ràràbù mọ́ Lizzy. Òun ẹnu ara ẹ̀ ló fi ń sọ ń sìn ó ṣoògùn owó láti kékeré. Tó o bá ń ṣe pé ká tójú bọlé ó ba lọ́wọ́ yẹ ṣáàdèdè oògùn owó. Dóò ní ojú pọ̀ wọ́n gan, àwọn wa ló ń fọ ẹsẹ̀ ní Mile 12. Mo understand, bó yín ò tí ì ní kó o ṣoògùn owó. Ó mọ nǹkan tó ń pè lóògùn owó ni. Ẹ tún lo ọmọ, ẹ lo ọmọ ṣoògùn owó. Ìwọ ló sọ o, torí gbogbo nǹkan tó bá sọ pé àpájẹ ẹ, ìyá kan wà, ìyá kan wà, ọmọ àdí ó ní ọmọ tó bí, pàjẹ́ dẹ̀ fi ṣògùn owó. Ogún owó tó wá fi wọ́ ṣe ń kọ́, ṣé kò dá owó ni tó fi wá mú ọmọ ìyá mi, the only ọmọ tí ìyẹn bí, tó tún fi ṣògùn owó, ó tún fi tìyẹ́ ẹ̀ ṣògùn owó. Lizzy, ṣó ya wèrè? Má dàwọn èèyàn lórí rú. Má dàwọn èèyàn lórí rú. Èwo ló dowó fún pàjẹ́ ń bẹ̀? Ṣé ẹ̀yin méjèèjì lẹ di owó ni? Ṣé tọmọ ìyá yẹn àti tìyẹ́ ẹ̀ tó ní ó fi ṣògùn owó ni, àbí tìwọ gangan ló dowó? Because ó yẹ ká béèrè. Òun lẹ fi máa mọ̀ àwọn statement yẹn, àwọn statement irọ́ nìyẹn. Òun lèmi máa wò pé no, sórí yìí tó pe pàjẹ́ yẹn, lóòótọ́ ẹ lo èèyàn, Lizzy, ẹ lo èèyàn. Then èyí tó wá ní pàjẹ́ fi ìyá ìṣòwò yẹn, máa sọ pé ìwọ ló ń lo ìyá ẹ, ó lo nǹkan kan lára ìyá ẹ. Òun ló fi jẹ́ pé ńgbà tí ìyá yẹn wà láyé, kò gbádùn ẹ̀ kó tó fayé lẹ̀. Ó dẹ̀ sọ, ó ní o ti ń lo mọ́tò nígbà tó wà ní school. Ìyá tiẹ̀ dẹ̀ ṣe kí ni? Ó kú sílé àlàpà. À ń gbọ́ ẹ, Lizzy.
Lọ. Òun àti babaláwo yẹn dẹ̀ ń communicate dáadáa. Ẹ jẹ́ kí n kà á déwájú, máa post.
Bẹ́ẹ̀ni, ẹ sọ̀hún. Ẹ wọ́n bó ṣe sọ ọ̀rọ̀ òun àti babaláwo yẹn, wọ́n dẹ̀ ń communicate dáadáa. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀? Ó fẹ́ try láti sọ pé pàjẹ́ àní ó mú òun ẹ, ó lọ lòun ni, òun ò mọ̀, òun ò mọ̀ nǹkan kan pa ẹ̀, ó kàn lọ lòun ni, ó kàn gbóhùn lọ́dọ̀ babaláwo. Nǹkan tó ń try láti sọ nìyẹn o, ló fi ń sọ pé òun àti bàbá wọn ń communicate dáadáa. Sórí yẹn, ìyẹn irrelevant nìyẹn pé wọ́n ń communicate dáadáa. Àwa máa sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, irrelevant nìyẹn. Èyí tó relevant ni pé Lizzy lọ ṣoògùn owó, wọ́n pa èèyàn. Òun ló fẹnu ara ẹ̀ sọ, wọ́n pa èèyàn. Wọ́n ní ọmọ ìyá kan wà tó jẹ́ pé, ìyá kan wà tó jẹ́ pé ọmọ ẹ̀, the only ọmọ tó ní nìyẹn. Dẹ́njẹ́ ń tẹ̀ bèrè ká tiẹ̀ wá sọ pé according to you, tó ní ìyá yẹn, ọmọ nìkan, ọmọ kan tó ní nìyẹn o. Ẹ̀ pàjẹ́ dẹ̀ fi ṣògùn owó, ó tún gẹrùn yẹ. Kí ló dé tó report fún ọlọ́pàá ńgbà tó mọ̀ pé pàjẹ́ fi ọmọ kan ṣògùn owó, tó o bá ń ṣe pé àjọ ọmọ yín ni? Kí ló dé tó report fún ọlọ́pàá? Àti ẹ̀gbọ́n tí ìwọ ìyá ẹ sọ pé má worry, a ní report. Òun mo fi ń béèrè pé ńgbà tó ní tó sọ̀rọ̀ ń bì dúró jẹ́ ń gbọ́ná, ṣé bẹ́ẹ̀ ni ẹ tó sọ̀rọ̀ ń bì ó gbọ́ nǹkan tó sọ.
List tí wọ́n ti máa ń ṣoògùn owó dáadáa.
Báwo ló ṣe mọ̀ pé wọ́n ń ṣoògùn owó dáadáa ń bẹ̀ yẹn?
Lọ́dọ̀ ritualist yẹn? Ẹ Lizzy, Lizzy, báwo ló ṣe mọ̀ pé ibi tí wọ́n ti ń ṣoògùn owó dáadáa ni? Báwo ló ṣe mọ̀? Ṣebí ìwọ nìkan ló mú lọ, ṣebí nǹkan ló mú ẹ lọ? Báwo ló ṣe wá mọ̀ pé wọ́n ń ṣoògùn owó ń bẹ̀ yẹn dáadáa? Lizzy, mo kàn ń béèrè ni o. Á dẹ̀ wùn mí kó o dá mi lóhùn. Because ọ̀rọ̀ yìí, wọ́n àwọn tó wà ń bí yìí sìn, wọ́n fẹ́ gbọ́ pé àbájọ ìmí àdẹ̀ wò pé òkè, ẹ jẹ́ kó rọ̀ yìí make sense. Báwo ni wọ́n ṣe mọ̀ pé ibẹ̀ yẹn wọ́n ń ṣoògùn owó ń bẹ̀ dáadáa? Ó mọ̀ dáadáa, ó dẹ̀ ni wọ́n kidnap ẹ lọ́bẹ̀. À ń gbọ́.
Lizzy, Lizzy.
Ẹ jẹ́ á padà sórí ibi tá a ti ń bọ̀ jàre. Ibì kan la ti ń bọ̀. Ọ̀yà.
Bá ṣe tán, ẹ jẹ́ kí n kà débẹ̀ kí n tó wá sọ nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀yà.
Ó ní though, ó ní Paje, though reluctant at first, eventually gave it to her persistence. Together they visited a well-known herbalist who had a reputation for helping people acquiring wealth though rituals. Ṣé ti rí? Ẹ ti gbọ́? Ṣó possible? Mo ní ìyá láyé o. Ṣó possible kí n lọ sọ fún Pàjẹ́ pé kó mú mi lọ sílé babaláwo nígbà tí ìyá mi wà láyé?
Ẹgbẹ́ nǹkan tó sọ mẹ́. Ó ní òun ní ìyá láyé o. Ẹ má gbàgbé pé ìyá ẹ̀ èròjà oògùn owó ni o. Ó ní ṣó wá possible kóun wá lọ bá Pàjẹ́, kóun kó móun lọ sílé babaláwo lẹ́yìn ìgbà tóun ní ìyá láyé? Àìmí dẹ̀ dá lóhùn pé ó possible. Ìyá ẹ̀ kọ́ ló ń bẹ́ ẹ sùn, Pàjẹ́ ló ń bẹ́ ẹ sùn. And at a point gan, o tún máa wà lóyà sí Pàjẹ́ jù yẹ́ ẹ lọ. Ó possible. Pàtó níyà láyé, ó mì pé owó pé ìyá ẹgbẹ́jí ni. Ó mọ everywhere, òun ló bá lọ bá kó mú ẹ lọ́lé babaláwo. Nǹkan tó o sọ fún Pàjẹ́ ni pé o fẹ́ ṣògùn owó. Pàjẹ́ dẹ̀ mú ẹ lọ sí ọ̀dọ̀ babaláwo tó mọ̀. Ọ̀dọ̀ babaláwo tó mọ̀, ó mú ẹ lọ. Àwa kọ́ ló yẹ kó o béèrè question yẹn lọ́wọ́ ẹ̀. Ṣé possible? Ẹ wọ́n ní ìyá láyé o. Ẹ kí wá sọ pé Pàjẹ́ kó wá mú mi lọ sílé babaláwo. Sórí ẹ̀ ò pé ni, Lizzy, sórí ẹ̀ ò pé ni. Títí ẹ̀ ò bá pé tí wá pé. Lizzy Anjorin, tí orí ẹ̀ ò bá pé, àwa tá à ń sọ̀rọ̀, èmi tèmi ń sọ̀rọ̀ yìí, orí tèmi pé. Òun ni pé ó possible. Ó yá, continue.
Nígbà tó jẹ́ pé ìyá mi ló mọ ikú tó pọ̀ bẹ̀ mi, ìyá mi ò ní jí pọ́n láláyé. Lọ́jọ́ tí mo sọ̀rọ̀ ẹ fún ìyá mi,
Ìyá ẹ̀ wá ń sunkún.
Ìyá mi sunkún.
Ó ń sunkún. Ó sọ fún ìyá ẹ pé wọ́n lọ lù ẹ́. Ó wá ń sunkún. Ó kó ẹkún. Á dẹ̀ sunkún nù kòtò náà. Ó sì máa máa sunkún nù kòtò ni. Nítorí pé ìwọ tí ó filẹ̀ láyé náà, ìdààmú ni ẹ. Anywhere tó bá ti tẹsẹ̀ bọ̀ báyìí, ìdààmú ni, wàhálà ni, ìjọgbọ́n ni. Á máa sunkún tó bá ń bojú wẹ̀yìn ń sìn, á sì máa sunkún náà ni. Wàhálà ni, ìjọgbọ́n ni. Gbogbo ayé ló ti bá jà. How many, kí ni population Nigeria? About 200 million. Ó ti bá 150 million jà. Anyway, Ẹni tó bí ni là ń jọ.